Ọlọ́run jẹ́ arẹ́nire bí wa lára àwọn àdúrà tí ò lè gbà ni. Nítorí ọ ti wálé ayé ọ̀hún, ibi ọba bára rẹ gba kádàrá kó o sì mọ sí náà lára àwọn òbí rẹ. Kò gbẹnu ọmọ kó sọ pé ìyá mi ẹ pàdí mọ́, nítorí ibi tó bá wáyé ló ti kọsẹ̀ o. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láti bí ìjẹta, a sì ráwọn èèyàn kí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ wọ́n á ń fún mi lọ́gbẹ́ ọkàn, ẹ̀mí mi ń bẹ́ńbẹ́, ó sì dá egbò sí ẹ̀mí mi lórí ọ̀rọ̀ Portable Ọmọlálọmí tí gbogbo ayé ń pè ń Zazu. Kí lọ bá débẹ̀? Ọmú bàbá rẹ, ọgbàṣọ lára bàbá rẹ níta gbangba.
Ọdún mélòó ni mí? How old is my no wan work again? Ah, kò í sí náà. Dangote iṣẹ́. Ọ̀tẹ́dọ́lá still dey work. Ah, mo kàn blow bàrà ni o. Daddy mi kó l'Abuja o. He leave all him friends, all him family, ah, all him business, all him house, leave am. Okay, back in the days, my papa friends, they go dey tell my friends that I enter, I go meet my papa, say, "Daddy mi, fún mi lówó oúnjẹ." Wọ́n á ní lọ bí iṣẹ́, lọ bí iṣẹ́, wọ́n á tì mí dànù, wọ́n á lé mi dànù. Bọ̀ àwọn ọmọ wọn tó kù, wọ́n máa fún wọn lówó, torí mi ò níyà. All him friends dey tell am that time say ọmọ tó ń mú lẹ́sìn yìí ló sì máa fún ẹ lóúnjẹ, ló máa help ẹ, ló máa gbé ẹ ga. Èmi máa ń ṣàmì kọ̀rọ̀ o. Because that time my papa ẹ lóúnjẹ, ló máa help ẹ, ló máa gbé ẹ ga. Èmi máa ń ṣàmì kọ̀rọ̀ o. Because that time my papa useless me. Èmi ò go torí èmi nìkan ni màmá mi bí fún bàbá mi. Only boy in the family. Èmi ló lórí ẹbí báyìí. Èmi ló lórí ẹbí Badmus family. Ògo ni mí. So ọ̀rọ̀ táwọn sọ ojú pé ẹ tọ́jú mi dáadáa, ẹ show me love. Ìwà inú sì ń rún mi lọ́wọ́. Mo tún wá dàgbà, mo tún wá lówó mi lọ́wọ́. Ẹ tún wá ń múnú rún mi. Ah, ṣé ẹ mọ̀ pé ẹ ti ṣẹ̀mí sẹ́yìn? Mo dárí jì yín, mo tọ́jú yín.
Bàbá méjì mọ̀ bí yàn lábẹ́ bó ti lè wù kó rí. Iṣẹ́ bọ́ ìṣóògùn, bọ́ bá délé babaláwo wá ní bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni ní, ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni ní. Kí ló dé tó ń kọsẹ̀ látara àṣẹ̀ṣe rẹ̀? Gbogbo ọmọ aláìlẹ́nìkan tó là bọ́ bá bí, mélòó lòbí gbé nínú wọn? Ọmọ pé ìrìn àjò tó rìn lójú ó débi tó dé. If you don't walk throughout the street, you won't have any orientation. Tọ́lọ́run bá ti wá gbèjà ẹ̀dá, kí lolúwa rẹ̀ tún bínú sí? Yorùbá ní ẹnu ẹ̀ ló wà, ohun tí kì í bólówó nú. Ó rọrùn làwọn ìyàwó náà ń kò nílé tiẹ̀ náà. Itú wo ló mọ̀ tíyà rẹ̀ fi bàbá rẹ̀ pa? Ọ̀rọ̀ lọ́kọ láyè ò ṣeé dá sí, kọ́ mọ́ jẹ́kọ̀ọ́ fún gbogbo ẹ̀yin ọmọ tẹ̀ ń yòróró. Ẹ̀ daddy mi ò ṣe dáadáa sí mummy mi. No matter what the situation may be, ọmọ yẹn ni o, ohun tó bọ́ sí agbada tiẹ̀ ló sì máa yán. Kò sẹ́ni tí wọ́n bí tí ò ní rí wí. Àmọ́ ibi a bá ti bára wa, ká gba kádàrá. Portable àgbàlagbà lọ́lá, a kì í jẹṣin ọlá ní gùnkùgùn. Bọ́mọdé bá jẹṣin ọlá ní gùnkùgùn, ẹṣin ọlá lè lámọ́lẹ̀ nílàkulà. Lára ẹṣin ọlá rẹ ni òbí rẹ. Ó ń gẹṣin ọlá rẹ gùnkùgùn nítorí òun lọ lọ́kọ̀ tó wọ̀ wá sáyé. Bí ọ̀bá sáwọn kò sóhùn, bí ọ̀bá sàná kò sóní. Orí ọ̀run rẹ ló ń tàpá sí yìí. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, béèyàn bá bímọ, tọ́lọ́run bá ti dáyàn lóhùn, oúnjẹ ọmọ ló kù. Jẹ́ ń sọ kinní kan fún ọ, wọ́n sọ pé àwọn Ọ̀tẹ́dọ́lá, àwọn igbá, àwọn àwo, ṣe bí wọ́n sì ń ṣiṣẹ́. Tálíkà ní gbàdúrà kóun jẹun ọmọ. Gbogbo àwọn Ọ̀tẹ́dọ́lá, àwọn Dangote tó ń sọ̀rọ̀ yìí, ọmọ ni ó jẹun wọn. Ìran tálíkà ní dóde oúnjẹ ọmọ. Ṣé bàbá Davido dóde oúnjẹ ọmọ? Máa tanra rẹ. Ìwọ ló sọ bàbá rẹ di ohun táyé ó wò pé ó dẹni àmúpìtàn àrà. Mélòó ló lè dá padà ní ohun tó bí ṣe fún ọ?
Kárí lọ́jọ́ tí ìyá rẹ lóyún rẹ, bàbá rẹ fipá ìpá yọ oyún ìyá rẹ dànù, sọ wà láyé ni. Àìmọye ẹni tó rìn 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 rìn, ó rìn rìn rìn, ó gbìyànjú, bẹ́ẹ̀ ni ọgbọ́n rẹ̀ kò dowó. Gbogbo bó ti làkàkà sọ̀rọ̀, gbogbo ohun tó ṣe, oríire ò gbé. Orí wá gbì ọ́, ọjẹ́ mọ́ tẹ̀lẹ̀ nítẹ̀kutẹ̀ nítorí ilẹ̀ yíyọ̀. Ṣe jẹ́jẹ́, yá jẹ́lẹ̀bẹ̀ sí bàbá rẹ kọ́ lọ bẹ́ẹ̀, bí ọ̀bá sọ̀rọ̀ ẹlẹ́dàá rẹ lè bínú. Má wò yí pé o ti dókè téńté. Ó rí ẹni tó bá ti ga làbùkù máa ń wá ká. Ibi tó dé lónìí, àìsàn burúkú ò ní ṣe ọ́ o. Báìsàn kan bá wó tó bá gbéyàn wọlé, ayé ò sì ní gbọ́yàn mọ́, èyàn ó sì mọ bẹ nínú ayé, ayé ò ní rí ìyàn. Yorùbá tó ní tí wàhálà bá dé, ìfòró ẹ̀mí ló dé. Èèyàn tó ní dààmú kó mọ́ lówó rí yọnu. Ọlọ́wọ́ ò ní jẹ́ orí dààmú, ò ní rí wàhálà, ìràwọ̀ rí ò ní wọ̀ ọ̀kùn. Àmọ́ tẹlẹ̀ jẹ́jẹ́, ilẹ̀ ń yọ̀. Ìràwọ̀ tó ò tí ì lò pọ́dún 10 tó ń ṣe gàràngàrà. Àwọn kan lò lánàá, wọn sì mẹ̀mọ́ ohun tí wọ́n ṣe láyé ń wo. Ayé ìgbà kan, àwọn tún fèsì rìlíìsì orin. Bí wọ́n bá ti rìlíìsì ẹ̀ báyìí, là ń gbọ́ African Queen, àfi pé ẹlòmíì ò ní jáde mọ́. Àwọn P-Square jáde, àròpọ̀ àwọn Ọlámídé ò ní jáde mọ́. Ìgbà ni o, ìgbà rẹ lọ ń lò lọ́wọ́ yìí, lò dáadáa nítorí ẹ̀yìn wọ́n ọ̀la. Nobody know what tomorrow may say, because life may be sometimes good or bad. Try to control yourself in whichever one you find yourself. Orí ń dùn lọ́wọ́lọ́wọ́ kò ní kan o, àmọ́ mọ́ wàá kọsẹ̀ lára òbí rẹ. Òbí ẹni lọ́rùn ẹni, òbí ẹni lọ́lọ́run ẹni. Portable Ọmọlálọmí, lọ rawọ́ ẹ̀bẹ̀ sí bàbá bàbá rẹ àtàwọn tó bá yẹ kó rawọ́ ẹ̀bẹ̀ sí. A kì í kọsẹ̀ lára ọlá. Ọlá rẹ ni bàbá rẹ, nítorí ọlá a máa ṣí lọ nílé ẹni. Àgbàlagbà lọ́lá mọ́ gẹ̀ẹ́sì ọlá ní kùkùkù kó mọ́ bá a là ọmọlẹ̀ nílàkulà. Àkànbí, bọ́ ọba létí nìkan ọ̀gbọ̀n.